Hello guys, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Inside Nolly, Iyabo Ojo daughter Priscilla Ojo is getting married. She has met the man, the love of her life. May they be together forever. Amen. Iyabo Ojo now is the mother-in-law, and very soon she will be a grandma when they welcome their first baby. Ọmọ Iyabo Ojo ló fẹ́ ṣe ìgbéyàwó. Gbogbo òṣèré jàǹkànjàǹkàn bíi Ọdúnladé Adékọ́lá àti àwọn tó kù, wọ́n ti ń kí wọn kí oríire fún ayọ̀ náà. Iyabo Ojo daughter Priscilla Ojo òun ló fẹ́ ṣe ìgbéyàwó. Kò pẹ́ náà ni ọmọ Iyabo Ojo Priscilla Ojo fi ọkọ ẹ̀ hàn fún gbogbo aráyé wípé ọkọ mi rèé o. Ó post ẹ̀ sórí social media page ẹ̀. Ó ní ọkọ mi rèé o, the love of my life, and we pray that they will be together forever. So ètò ìgbéyàwó ń lọ lọ́nà. So guys, I will show you the video now. What's your own opinion about this? Share your thoughts in the comment section. So I'll be saying bye for now. Like this video, subscribe to this channel, and turn on notifications so you won't miss any of our videos. See you guys in the next video.